Ǹjẹ́ ẹ ti gbọ́? Ó lékenkà.
Tọ́ a tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ wo àlejò wa ti ń bẹ nílé agbára nítorí àkókò ní ràbájì gan ní skunkẹ́lẹ́ tótótó ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní firigidi fìyìn. Ẹja ṣe bẹ́ẹ̀ ká kọlu agbami ètò, ká máa béèrè béèrè. Ìbéèrè pọ̀ lọ́wọ́ mi, mo sì mọ̀ pọ̀ lọ́wọ́ tiẹ̀ náà. Tala nílé agbára lónìí, àwọn náà ní ọ̀jọ̀gbọ́n nínú ká fi ẹ̀rọ yàwòrán. Oh God of mercy.
Ó lágbára.
Ọ̀jọ̀gbọ́n, ẹ mọ̀ mo pè wọ́n ní ọ̀jọ̀gbọ́n nínú ká fi ẹ̀rọ yàwòrán. Tá máa ń sọ pé
pé àtàrí àjànàkú ni.
Kì í ṣẹ̀rù ọmọdé, àgbàlagbà gan ò lè rú, wọ́n gbọ́dọ̀ pín ni.
Wọ́n
wọ́n pín ni. Àwọn ni Joseph Akínditan. Ẹ dákun, ẹ bá wa kí àwọn ará lè.
Tó mo kí gbogbo àwọn tó wà nílé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri orílẹ̀-èdè àgbáyé káfàtà.
Ẹ ṣeun.
Orúkọ tèmi ni Akíndìtàn Joseph.
Ẹ ṣeun.
Afẹ̀rọ yàwòrán.
Tó lóyìnbó pè ní cameraman.
Cameraman.
Ẹ ṣeun.
Káàbọ̀ sórí ètò.
Car dealer and so on and so forth.
And so forth and so forth. Ẹ ti rí báyìí, ẹ rí pé mo nígbà tá a ti gbé ẹni tí ó jẹ́ car dealer wá sórí ètò báyìí, tó sì jẹ́ pé mi ń ọjọ́ òbí wa.
Àbí ó ti súnmọ́lé.
April 22.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fi ká ó ṣe wọ́n fi ká.
Bẹ́ńsà, bẹ́ńsà wà ń bẹ̀rẹ̀.
Eléyìí tí wọ́n bá tiẹ̀ wá ní kọ́sà tẹ̀ fi kan kọ́kọ́ fi kan tàmí lọ́rẹ̀ náà, a máa wá fẹ́ǹsà káàkiri ta. Ẹ dákun, ní pápá torí àkókò wa, ó ní àwọn ìbéèrè tí a béèrè lórí ọ̀rọ̀ ti Àtíkù. Bàbá dákẹ́ jẹ́ láti ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àmọ́ lẹ́yìn ìgbà tí wọ́n ti wá ṣe ìfiléde pé tó àwọn fẹ́ di ààrẹ náà, bá wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń sọ pé àwọn bẹnu àtẹ́lu, àwọn bẹnu àtẹ́lu. Eléyìí tí wọ́n bẹnu àtẹ́lu níwọ̀n bàgbà tí lẹ́nu àná sóní báyìí nísìnyí yóò ti fẹ́ tó bíi márùn-ún. Kí lẹ rí sí ti bàbá yìí?
Ẹ n tó ṣẹlẹ̀ náà ni pé àwọn wò pé àwọn ti kúrò ní ìjọba, ó yẹ káwọn lọlé, káwọn ò sinmi, kán fi í lẹ̀ fún àwọn tó wà ní ìjọba kán máa ṣèjọba nìṣó. Ṣùgbọ́n nígbà tí àkókò tún tó tán rí i pé mo máa ń padà bọ̀, ẹni tí wọn bá sì fẹ́ jẹ olórí lé lórí, ó gbọ́dọ̀ máa sọ wípé mo máa rí yín o, mo mọ bó ti ń lọ o, mo káàánú fún yín o, mo bá yín pín nínú ìbànújẹ́ tẹ̀ ń là kọjá o, mo bá yín pín nínú ayọ̀ tẹ̀ ń jẹ́ o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Wọn ò bá wọn pín gbà tí wọ́n wà nílé.
Ní agbára.
Ó dáa kéèyàn ní àgbàlagbà tó wòye lórí ètò ẹgbùn ìgbékalẹ̀ yẹn pé nígbà tí wọ́n rí páwọn ń padà
Ó Pọ́n padà bọ̀.
Yóò bá máa dá láyé o.
Gbẹnu sí i.
Yóò bá máa dá láyé o. Ayégbéjú.
Kódà ní bí a gbọ́ awuyewuye tó ń lọ lọ́gbà Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University lórí pé wọ́n fẹ́ kọ́ mọ ìlú Ilé-Ifẹ̀ kó di ọ̀gá àgbà fásitì náà. Àwọn tí wọ́n sì já láṣẹ fásitì náà, àwọn ti ṣe àwọn nǹkan tó yẹ káwọn ṣe. Ipò kẹsàn-án lẹ́ni tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ ló gbé nínú àyẹ̀wò tí wọ́n ṣe fáwọn tí wọ́n fẹ́ díje fún VC ní ọgbà Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University. Àmọ́ bàbá wa Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, wọ́n ti ní káwọn tó ń ṣe ìfẹ̀hónúhàn, ẹ̀tọ́ wọn ní, àmọ́ kí wọ́n gba àlàáfíà láàyè. Kí lẹ rí sí ohun tí àwọn ọmọ ará Ifẹ̀ tí wọ́n ń béèrè fún yìí?
Ẹ n tó ṣẹlẹ̀ ni pé wọ́n ní nǹkan wa ni, ó yàtọ̀ sí nǹkan mi ni.
Bẹ́ẹ̀ ni.
Fásitì Ilé-Ifẹ̀ kì í ṣe Ilé-Ifẹ̀ ló ní, ìjọba àpapọ̀ ló ní. Ẹni tó bá sì wù wọ́n náà lè sọ pé ẹ gbà, ẹjọ́ mọ́ ọjọ́ lórí yín.
Bẹ́ẹ̀ ni.
Pé àwa kan wá dìde, àwa sọ pé torí pé àjọ mọ́ Ilé-Ifẹ̀, àwa la máa ṣe ààrẹ káfàtà ń bẹ̀, kò yẹ orí bẹ́ẹ̀ rárá. Ní tí bàbá wa sì ti sọ òun náà ló yẹ kí gbogbo èèyàn tẹ̀lé pé ẹ jẹ́ kí a fi ẹ̀hónú hàn, ṣùgbọ́n kó jẹ́ nípa ti àlàáfíà, ká má fi ba nǹkan jẹ́. Ẹ sọ èròǹgbà yín jáde, ẹ jẹ́ kí ìjọba ó dá sí. Ṣùgbọ́n Ilé-Ifẹ̀ kọ́ ló ní yunifásitì Ilé-Ifẹ̀, gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ló ní. Ẹnikẹ́ni ló sì lè wá síbẹ̀ láti jẹ́ olórí bó bá ti kójú òṣùwọ̀n.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun. Ẹ jẹ́ kí n tètè bọ́ sọ́dọ̀ àwọn ọlọ́pàá yìí torí pé ó ní nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ń bẹ̀. Ó fẹ́ bára mọ́ n tó gbé yín wá sí ibi. Mo sì fẹ́ kẹ́ ẹ yànnàná dáadáa fún wa. Ẹ má tún fòwe. Ọwọ́ tí wọ́n fi ń dáhùn béèrè yìí, ọkàn mi balẹ̀ wípé Dókítà Ọlámídé, ojú ọ̀nà mo wà. Rìpẹ́tọ̀ àgbà ọlọ́pàá ó ní àwọn san, àwọn ò gbé, àwọn ṣe àgbéga owó oṣù fún àwọn ọlọ́pàá lẹ́yìn ìgbà táwọn ọlọ́pàá ti ń sọ pé tó àwọn fẹ́ lọ sí ìyanṣẹ́lódì, wọ́n fẹ́ ṣègbà, wọ́n fẹ́ ṣàwo. Ká sì wo ẹ̀ka ètò ìdájọ́, Bí ẹ̀ka ètò ìdájọ́ bó ti rí lórílẹ̀‐èdè yìí, tọ́lọ́pàá bá lọ sí ìyanṣẹ́lódì, bó o lẹ ṣe rò pé àti wípé ṣe rò wípé bí bàbá ṣe bí wọ́n ṣe sọ yìí báyìí nísìnyí, táwọn ọlọ́pàá ò ṣe ń lè gbà kí wọ́n bá lọ fún ìyanṣẹ́lódì, kí wọ́n kàn dúró lórí pé bàbá ti
lórí ìlérí tán ṣe.
Olórí ni bàbá jẹ́, bàbá sì ti sọ̀rọ̀. Béèyàn bá sì jẹ́ olórí tó jẹ́ adarí dáadáa, àwọn tí ń tẹ̀lé wọ́n láti tẹ̀lé dé ojú àmì wípé bàbá wa ti sọ bẹ́ẹ̀. Bọ́n sì ti wá sọ bẹ́ẹ̀ hùn, àwọn nìkan wá rìnrìn àjò wípé ọ̀rọ̀ tí wọ́n sọ yóò wá sí ìmúṣẹ, nítorí pé bí ọlọ́pàá bá lọ sí ìyanṣẹ́lódì, wàláì wàhálà ó ṣẹlẹ̀ o. Pé ọlọ́pàá ṣì ń bẹ láàrin ìgboro, wọ́n ń bẹ láàrin àwùjọ, a sì ń la gbogbo ń tà ń là kọjá ìkọjá. Wọ́n ń pànìyàn ní pànìyàn lọ́hùn, wọ́n ń jínigbé ní wọ́n ń jínigbé lọ́hùn. Báwọn bá wá sí nígboro, ẹ dákun, kí ni ó ṣẹlẹ̀?
Bó ni ó ti rí?
Ó ga.
Wọn ò lè lọ sí ìyanṣẹ́lódì. Ọlọ́run táwa ń sìn gan òsì ẹ̀ nígbà wọn láàyè láti lọ sí ìyanṣẹ́lódì.
Àmín, àmín, àmín.
Ọ̀dà ẹ máa fẹ́ àdúgbò yìí, mo ti fẹ́ kẹ́ ẹ fi ohun tó gbé yín wá, torí lára àwọn nǹkan tó gbé yín wá, ó jẹ mọ́rọ̀ ọlọ́pàá tó gbé yín wá sílùú Àbújá. Ẹ̀yin gẹ́gẹ́ bí afẹ̀rọ̀yàwòrán, a gbọ́ wípé ọkọ̀ yín ó sọnù, wọ́n wá ní wọ́n ti rí o ní Àbújá o. Bó o lẹ ṣe ṣe é, báwo ló ṣe sọnù? Bó o lẹ ṣe, ọ̀nà wo lẹ gbé gbà? Kí ni ipa tọ́lọ́pàá kó? Bó o ní wọ́n ti rí o? Bó o ló ṣe ṣẹlẹ̀ gan? Àfẹ́ kẹ́ ẹ fẹ́ kọ́ tán náà fún ọ, torí a fẹ́ gbóṣùbà àràbàǹdẹ̀ fọ́rí ọlọ́pàá, a sì tún fẹ́ sọ bí kùdìẹ̀kudiẹ tó kùn níléeṣẹ́ ọlọ́pàá.
Tó yẹ kán mójútó.
Tó mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé òun ló ní ayé àti ọ̀run. Kò sẹ́nikẹ́ni tó róhun kóhun gbà bí kò ṣe pé àfihàn láti ọ̀run wá.
Látọ̀dọ̀ Ọlọ́run wá.
Precisely ọjọ́ 25th of February 2022, ọjọ́ 25 nínú oṣù kejì ọdún
ọjọ́
2022.
2022 tá a wáyé, mo kúrò níbi iṣẹ́, mo dẹ̀ gbé kan náà mọ́tò tá à ń tà. Ẹ mọ̀ pé ẹni tó bá ti ń ta mọ́tò wa kì í ní personal car. Èyí tó bá ṣáà wù wá lákàn ṣáà gbé. Mo sì gbé, mo gbé báàgì ọ́fíìsì mi, mo gbé sínú ẹ̀. Lójú ọ̀nà mo ti páàkì lẹ́gbẹ̀ẹ́ títì báyìí on third road, not even, kì í ṣe ní igbó, láàrin ìgboro nílùú Àkúrẹ́, Ondo State capital.
Tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Ondo.
Mo sì tì í. Kọ́kọ́rọ́ mọ́tò yẹn wà nínú báàgì mi ní studio bẹ́ẹ̀. Mo dẹ̀ wọlé, láàrin ìṣẹ́jú 10 kí n tó jáde, ọkọ̀ ti pòórá. Máa wò pé ah, ibi mo gbọ́kọ̀ sí Mo sì ti máa ń gbọ́ bá a ṣe máa yànnú ẹ̀rọ nínú sinimá náà pé a sọ pé wọ́n jí mọ́tò kan gbé, a sáré gbé kámẹ́rà sílẹ̀, ó yá ìwọ drive in, ó yá drive out.
Àbí?
Ẹni tó ní mọ́tò dẹ̀ jáde sọ pé ah, wọ́n ti gbé mọ́tò ń lọ, wọ́n ti ṣe gbogbo ẹ̀.
Inú sinimá lẹ ti máa ń
Nínú sinimá láti máa ń yà.
Ẹ mọ̀ pé
Ṣùgbọ́n ó ṣẹlẹ̀ sí mi gangan gan, ó ṣe wá lójú ayé. Mo wá wò ó pé ah, ibi mo gbọ́kọ̀ sí yìí, ṣùgbọ́n mo kàn ṣáà wò ó pé ó ti lọ, ó ti lọ náà nìyẹn. Kí ni kókó Kí ni ìgbésẹ̀ àkọ́kọ́ tó yẹ kí n kọ́kọ́ gbé?
Ìgbésẹ̀ àkọ́kọ́?
Ni wípé kí n gba lé ọgbà àwọn ọlọ́pàá lọ láti lọ fi ìròyìn sílẹ̀ pé wọ́n máa jí mi lọ́kọ̀ gbé láàrin ìgboro. Ṣùgbọ́n mo wá lo ọpọlọ century tá a wà yìí tó jẹ́ computer age. Mo wá mú fóònù mi, even though there was tension on me pé ọkàn ò balẹ̀, ẹ̀rù ń bà yàn, ẹ̀rù yẹn ṣì wà lára, ṣùgbọ́n mo ṣáà mú fóònù mi, mo dẹ̀ sáré tẹ̀ this car, mo ní pictures orí fóònù, mo dẹ̀ sáré tẹ̀ sórí ẹ̀ pé this car has just been stolen away from me now. Mo dẹ̀ post ẹ̀ both on my WhatsApp page, Instagram, Facebook, gbogbo ọ̀nà téèyàn ṣáà lè gbà tó jẹ́ Ẹ̀rọ ayélujára.
lórí ẹ̀rọ ayélujára. Ẹ wá fi síbẹ̀ pé wọ́n jí
Wọ́n ti jí mọ́tò gbé o.
Nọ́mbà ẹ̀ rèé o, Chassis nọ́mbà ẹ̀ rèé o, àwọn ẹ̀ rèé o.
Nọ́mbà ẹ̀ rèé o. Gbogbo ẹ̀ Mo dẹ̀ kọ gbogbo ẹ̀ pẹ̀lú picture ẹ̀, mo gbé síwájú ẹ̀ báyìí, mo dẹ̀ send ẹ̀.
Àwọn èèyàn ti kẹ́kọ̀ọ́ kan bẹ̀ wọn ni. Ẹ̀kọ́ àkọ́kọ́ ni wípé ẹ̀rọ ayélujára
Òun náà ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì téèyàn bá lò lọ́nà dáadáa. Ẹ̀kọ́ kejì ni wípé bí nǹkan bá sọnù, ẹ gba ilé iṣẹ́ ọlọ́pàá lọ.
Bẹ́ẹ̀ ní kíákíá.
Ẹ̀kọ́ kẹta tí mo fẹ́ ká kọ́ ń bẹ̀, bó o ní ẹ ṣe wọ́n ṣe wá di rírí?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú lẹ́ẹ̀kan pé Ọlọ́run ló ṣe. Béèyàn bá jí ọkọ̀ gbé nílùú Àkúrẹ́ tí wọ́n wá rí nílùú Àbújá, ìyẹn tẹ̀ kọ́kọ́ jẹ́ ìyanu náà, torí ọjọ́ tó ń jí mọ́tò yẹn gbé, it was on Friday, ọjọ́ Jímọ̀ ni. Gbà tó dọjọ́ ìsinmi, mo dẹ̀ dúpẹ́ ní church lọ́wọ́ Ọlọ́run pé ẹ bá mi dúpẹ́ o, wọ́n jí ọkọ̀ mi gbé ní ọjọ́ Friday o, ṣùgbọ́n ẹ̀mí mi ò bọ́.
ọkọ̀
Gbogbo ìjọ dẹ̀ rẹ́ ni pé ah, ẹ sà, wọ́n jí mọ́tò yẹn gbé, ẹ tó ń ṣe dúpẹ́. Gbà tó tún wá di ọjọ́ ìsinmi ètò kọjá yìí nígbà tó jáde pé mo tún dé o, ọkọ̀ tí mo sọ pé wọ́n jí ń jẹ́ sí o, Ọlọ́run ti bá wa rí o. Ṣùgbọ́n wọ́n wá rí ní Ondo State, Ìlú Àbújá ni wọ́n ti rí. It is on this note màá gbé òṣùbà bàǹdẹ̀ fún ìjọba ọlọ́pàá, nítorí pé wọ́n ṣe bẹbẹ, wọ́n ṣe bẹbẹ.
Yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n ṣe bẹbẹ yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. A láti dúpẹ́ lọ́wọ́ wọn. Bọ́n ṣe wá rí tán làwọn náà mú un náà ká sílẹ̀, lọ́ bá tún jù sórí ẹ̀rọ ayélujára. Orí ẹ̀rọ ayélujára làwọn kan náà ti wá rí. Èmi gan kọ́ ni mi jẹ́ kọ́kọ́ rí o. Àwọn tó ti rí nígbà tá a jù káàkiri wọ́n tún bẹ̀rẹ̀ sí ń pè pé, ah, post báyìí ti wà online sa o, wọ́n ti rí ọkọ̀ yín tán jí gbé ní ìlú Àkúrẹ́, wọ́n ti rí l'Àbújá o. Èmi náà bá wo post náà, mo dẹ̀ wò pé, ah, àdúpẹ́ fọlọ́run. Ètò tó wá ṣe bàbá rẹ̀ náà jù náà ni pé wọ́n á ní kí n gbéra kí n máa bọ̀ ní ìlú Àbújá. Òun ló gbé mi dé ìlú Àbújá o, tó sọ mí di Èrò Àbújá.
èrò Àbújá. Ìbò wa ni àgbà tẹ́ ti dé ìlú Àbújá, láti tẹ́ ti dé ìlú Àbújá, ìbò ni ìgbésẹ̀ àwọn ọlọ́pàá ṣe ó wọ́n káràmásìkì tó dúró re?
Ó dúró re. Mo láti dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ mọ̀ pé níwọ̀n ìgbà tó ti wà lórí ẹ̀rọ ayélujára, ó jẹ́ kó tún rọrùn díẹ̀, nítorí pé wọ́n sọ pé ó yẹ kí n kó ọlọ́pàá dání wá láti ìlú ọ̀dọ̀ wa lọ́hùn ni, pé ó yẹ kí n má dá nìkan rìn, ṣùgbọ́n torí pé wọ́n ti wá rí pé òkè ó ti jáde sí ìgboro ayé o, àṣà àṣe náà ni.
Ayélujára, bẹ́ẹ̀ ni.
Láti bí ìjẹta, àṣà àti ń tẹ gbogbo àwọn ìrìn àjò tó yẹ ká rìn. Ibi tí àṣà bá dé báyìí náà ni pé a ti kọ ìwé ìdúpẹ́ sí olórí gbogbo, inspector àgbà pátápátá. Àtúnwá béèrè pé kí wọ́n yọ̀ǹda ọkọ̀ náà fún wa. Ibi tá a bá dé lánàá nù, so à ń dúró fún.
Tọ́, a dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá.
Bẹ́ẹ̀ni, agbóṣùbà ràbàǹdẹ̀ fún yín.
Ẹ rí wípé Ìdí tí mo fi ní kí bàbá yìí ó sọ ìrírí wọn, ó ní wípé à ń sọ̀rọ̀ nípa gbígbé owó oṣù ọlọ́pàá sókè. Ṣọlọ́pàá tí ò jẹun kánú,
Ṣé ó ṣiṣẹ́ bó ṣe yẹ?
Tó bá rírú ará bíi tó tí ò bá jó lóòótọ́ èèyàn, tó bá rírú ará bíi tó jí ọkọ̀ yìí gbé bó ṣe rí yìí, kí ni ó ṣe?
Yóò tẹ̀ mọ́lẹ̀.
Òun náà yóò gbowó lọ́wọ́ rẹ̀.
yóò sọ Tàbí kó tẹ̀.
A wá sọ wípé iléeṣẹ́ ọlọ́pàá ò dáa. Ibẹ̀ la ti ń gbìyànjú. Bàbá wa tí wọ́n jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá báyìí, Ọlásèmóyè Prince, kí wọ́n dákun, ẹ dákun bàbá, ẹ bá wa ṣiṣẹ́ pẹ̀lú rìpẹ́tọ̀ àgbà ọlọ́pàá.
Ọ̀gá àgbà ọlọ́pàá.
Kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n ràn wá lọ́wọ́ láti jẹ́ kí owó oṣù àwọn èèyàn yìí kó gbé pẹ́ẹ́lí díẹ̀ sí i,
Kó lè jẹ́ kóríyá fún wọn.
Kó lè jẹ́ kóríyá fún wọn. Èmi ó sì wá tún rọ iléeṣẹ́ ọlọ́pàá náà wípé kí wọ́n dákun bí wọ́n ti ṣe lé ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ ló ti tó tí ò bá sí wípé bàbá yìí jẹ́ nìkan tí wọ́n mọ̀ nípa ẹ̀rọ ayélujára, aláwọn tí wọ́n mọ̀ bẹ́ẹ̀ wọ́n lọ bẹ́ẹ̀. Bí wọ́n bá ti fi ọ̀rọ̀ tó iléeṣẹ́ ọlọ́pàá létí, káwọn náà dákun, wọn gbé sórí ẹ̀rọ ayélujára, káwọn èèyàn bá wọn ṣe é. Kì í ṣe iléeṣẹ́ ọlọ́pàá nìkan ò lè dá ṣe. Ọlọ́run ràn wá lọ́wọ́ ní orí yìí. Ẹ ṣeun, adúpẹ́ tí ẹ tiẹ̀ fún aláǹfààní, torí tá a bá béèrè lọ́wọ́ ẹlòmíì
tẹ́ ẹ jẹ́ pé wa.
Tá a bá béèrè lọ́wọ́ ẹlòmíì, wọn ní dáhùn wá ní.
Bẹ́ẹ̀ni, ọ̀tọ̀ nìkan tó gbá wọn wá o, báwọn lè ráàyè wá.
Ìyún nìkan kọ́, wọ́n ti máa gbọ́, mi ì lè sọ̀rọ̀ lórí ẹ̀ o, mi ì lè ṣe kíní kan. Wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ wípé wọ́n jọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rere.
Tọkàntọkàn.
Àdúpẹ́ lọ́wọ́ yín. Ìbéèrè tí wọ́n á béèrè lọ́wọ́ yín, àkókò ti lọ, káwọn èèyàn máa pè wọlé òun ló kùn báyìí. Tá a bá ní ká lọ sí òkè lọ́hùn, ó ṣeé ṣe
àkókò tẹ máa kó máa kó wá pápá mọ́ra.
Àmọ́ káwọn èèyàn máa pè wọlé, kí gbogbo àwọn èèyàn náà tí wọ́n bá ní àǹfààní láti pè wọlé, wọ́n máa pè wọlé báyìí. Ìbéèrè tí mi fẹ́ béèrè lọ́wọ́ yín ni wípé lọ́wọ́ yìí báyìí, lọ́wọ́ tá a wà yìí, kí lẹ rí sí ẹ̀ka ètò ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n wá di pé àwọn ni wọ́n ń pàṣẹ pé tó òfin o, àwọn yọ kúrò òfin tí ń bẹ nínú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà,
constitution wa láti 1999.
Ti dìbò ní o, tí ó sì jẹ́ pé ìwé òfin ni. Kí lẹ rí sí ẹ̀ka ètò ìdájọ́ báyìí?
Àwọn ló níjọba, bá wọn bá ṣe fẹ́ ṣe é sí kó lè dáa náà nìkan ṣáà máa ṣe. Àwọn kan pọ̀ nínú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà tó yẹ ká yọ kúrò. Èyí ṣe pé àwọn kan kéékèèké lásán, èyí ṣe tó bá pé wọn nìkan máa yọ. Kí wọ́n jókòó, kí wọ́n wò pé eléyìí ò pè wá mọ́, ẹ jẹ́ á yọ kúrò, eléyìí ò pè wá mọ́, ẹ jẹ́ á yọ kúrò, kí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà pátá ká lè rí i wípé wọ́n ń yọ kúrò nítorí àwa ni, kì í ṣe pé nítorí èrò ọkàn wọn nìkan, kì í ṣe torí ìmọ̀ wọn nìkan, kì í ṣe torí kó ba lè pé àwọn nìkan. Kán máa yọ ètò òpè gbogbo orílẹ̀-èdè Nàìjíríà pátá, kó máa yọ kúrò, nítorí pé ìwé ètò òfin Nàìjíríà ó ti tó gbé kalẹ̀ ká wò pé àwọn yóò dáa mọ́, ẹ jẹ́ á yọ kúrò, àwọn yóò dáa mọ́, ẹ jẹ́ á yọ kúrò, àwọn yóò ó yẹ kó wọlé sí, kán sì kó wọlé sí, kó lè dáa fún gbogbo wa lápapọ̀.
Ẹ ṣeun.
Ẹ jẹ́ Lókè lọ́nà Kí o wá béèrè ìbéèrè tí a bá ti dé káwọn èèyàn lè máa pè.
Bẹ́ẹ̀ni.
Ẹ yára lé ẹ, bàbá ti padà dé nísìn, ẹ máa láǹfààní àti pé à ń lọ.
À ń bọ̀ àti dé.
Yorùbá ló láṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bàbá pèrè akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, ọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé.
Tó, ẹ káàbọ̀ padà. Àkókò rí fún gbogbo ẹ̀yin ará ilé láti máa pè wọlé. Ẹ̀yin tẹ́ bá ní àǹfààní, mò ń wo ojú òpó òun, ẹnìkan tí ń bẹ ń bẹ. Ẹ já wá ṣe ní pápápá. Ta ní ń bẹ ń bẹ? À eléyìí orí bẹ́tẹ̀ kì í sì ṣe torílẹ̀-èdè Nàìjíríà, torí nọ́mbà +229. Tẹ́ bá ti ní àǹfààní, ẹ pè padà. Ẹ má wàá jẹ́ kí ìpè wa, ẹ má jà ṣe lóní ọlọ́gán.
Ṣókí ṣókí.
Tá bá ti pè, nọ́mbà wa abẹ́ ibi tá a ti ń pè, orúkọ wa, ká ṣe ní ṣókíṣókí.
Ibi tá a ti ń pè, orúkọ, kẹ̀sì béèrè
Tètè béèrè béèrè eléyìí tó fẹ́ béèrè.
Lórí ọ̀rọ̀ tí ààrẹ Muhammadu Buhari sọ tí ó bu ẹnu àtẹ́ lu ìkọlù tó wáyé nípínlẹ̀ Kaduna, kí ni ẹ rí sọ sí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè yìí? Ṣèjọba ò ṣe tó ni àbí wọn ṣe rárá? Àná láti ẹ̀ka pé nípínlẹ̀ Niger pé àwọn agbésùmọ̀mí ti gbà tó ìjọba ìbílẹ̀ 12 nínú 15 tó wà ní ìpínlẹ̀ náà. Ṣá lè sọ pé ìjọba ò ṣe tó ni àbí wọn ṣe rárá lórí ètò ààbò tó mẹ́hẹ̀ lórílẹ̀-èdè yìí?
Yorùbá ló máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní ẹdìyẹ ńlá gùn, ṣùgbọ́n ìyá rẹ̀ ni òjì àmọ́. Ọ̀pọ̀ á tún sọ pé orílẹ̀-èdè Nàìjíríà ti tóbi jù fún ààrẹ kan. Kì í ṣe pé orílẹ̀-èdè Nàìjíríà tóbi jù fún ààrẹ kan, ṣùgbọ́n ó yẹ kán fi àwọn kankan sí ìṣe bíi machinery, kán delegate more power to some other people, kó má kàn jẹ́ central power nìkan. Báàrẹ̀ ò bá ti sí nílé, kò sí ní tí ó ṣiṣẹ́. Báyà àtẹ̀lé ò bá ti sí nílé, kò sí ní tí ó ṣiṣẹ́. Ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, ó ti yẹ ká mójútó, nítorí pé ó ti ń ṣẹ̀rù bà wá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gan, nítorí pé ètò ààbò wa kò mọyán lórí tó. Jẹ́ ṣáà sọ bẹ́ẹ̀ yẹn, torí pé ètò ààbò wa kò tí ì débi tó yẹ kó dé rárá. Kò sí, ètò ààbò yẹn ò tí ì tó rárá rárá rárá.
Ṣé àwa lè sọ wípé ọwọ́ agbára àwọn ẹgbẹ́gun burúkú wọ̀nyí ó ṣe bẹ́ẹ̀ ó ju ti àwọn sọ́jà wa àtàwọn ọlọ́pàá wa lọ, àbí ẹ rò wípé àwọn tí ń bẹ nípò àṣẹ ni wọn ò fún àwọn sọ́jà láṣẹ eléyìí tí ó yẹ kí wọ́n ó ní láti kojú àwọn adàlúrú wọ̀nyí lọ́nà tó yẹ? Ẹ báwọn èèyàn ṣe ń ṣe bẹ́ẹ̀, ẹ máa gbìyànjú ẹ̀. Ojú òpó yẹn náà ló ṣe bẹ́ẹ̀, torí mo ti rí nẹ́tíwọ̀kì wọn náà ló ṣe bẹ́ẹ̀ tí ó lè. Ẹ máa gbìyànjú ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀, yóò wọlé. Ẹnìkan sì ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ já gbìyànjú ẹ̀ ní ìwò. Hello.
Ó ti rí.
Ó tún ti rí bété ojú òpó òun lórí bẹ́ẹ̀. Ẹ máa gbìyànjú ẹ̀, ẹ máa gbìyànjú ẹ̀, ẹ̀yin ará ilé, ẹ máa gbìyànjú ẹ̀ láti dá sí ètò. Yes sir.
Ẹni tí mo fẹ́ sọ lórí yẹn ni wípé àwọn ló, oh, mo question tẹ béèrè yẹn mọ́.
N tí mo sọ ni pé sáwọn ológun ni wọn ò dáńtọ́ tó ní àbí ìjọba ni ò fún wọn láṣẹ tó?
Ẹ ṣe, ẹ ṣe. Orílẹ̀-èdè wa, mo fẹ́ lè sọ wípé a ò tí ì fi àyè gba technology tó ní.
Ìmọ̀ ẹ̀rọ.
Ìmọ̀ ẹ̀rọ ayélujára yìí, a lè mount camera sí the whole of Nigeria, ká wà nínú yàrá, ká dẹ̀ máa wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n nítorí pé ó dàbí pé a ò tí ì fẹ́ dàgbà débẹ̀, tèmi dẹ̀ lérò wípé a ti dàgbà jù bẹ́ẹ̀ lọ, a ti dàgbà débẹ̀, a ti dàgbà ju ibẹ̀ lọ, ṣùgbọ́n a kàn fi àyè gbà á ni. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Lẹ́kí ńjọ́sí. Gbogbo Lẹ́kí ni kámẹ́rà wà tí inverter wà pẹ̀lú, tí ì ṣe pé bóyá wọ́n á múná lọ tí wọn ò ní rí náà láti power àwọn kámẹ́rà sí wọn. Ṣùgbọ́n gbogbo wa náà ló yé wọ́n ṣe gba ọ̀tún, wọ́n tán gba òsì, tí gbogbo ẹ̀ ṣáà wọnú ara wọn, tá ò tiẹ̀ tún rójú ẹ̀.
There are cameras named drone nísìn, which I am one, I'm a drone pilot. Tá a bá fò lókè, gbogbo inú igbó, àwọn ibi tán sápamọ́ sí, tá a rò pé àwọn èèyàn sápamọ́ sí, gbogbo ẹ̀ láàrin. Ṣùgbọ́n nítorí pé dáì pé àṣẹ yẹn ò tí ì wá láti òkè láti fi ààyè gbà wọ́n, àwọn sójà wa, torí mo lọ́rọ̀ ẹnu sójà nígbà kan tó sọ fún mi pé mo tiẹ̀ dé lọ pé, "Ah, I'm a drone pilot, why are you people not using drone to track àwọn ẹni bí wọn?"
Kí ló tẹ̀ máa lo àwọn ẹ̀rọ ayàwòrán tí ń fò?
Ti gbàlódé Wọ́n wá ní àṣẹ ò wá látòkè.
lójú oorun.
Àwọn náà ní, ṣùgbọ́n àṣẹ ò sí fún wọn láti lò láwọn ibì kankan Bẹ́ẹ̀ ni.
láti ṣàmúlò rẹ̀.
Tọ́ kọlọ́wọ́n dákun kó ṣàánú wa. À ń rí gbìyànjú yín, gbogbo ẹ̀yin tẹ́ ń pè é, bí mo ṣe ń gbìyànjú àti gbé náà ni ó ń ṣe bẹ́ẹ̀ tí ó ń jábọ́ fún ara ẹ̀. Ẹ máa gbìyànjú ẹ̀, ẹ máa gbìyànjú ẹ̀. Nọ́mbà tẹ́ pè sí níbẹ̀ ní ojú ìwòran yín o. Bí Ọlọ́run bá fún yín láǹfààní láti jẹ́ kí ó wọlé, ojú òpó òun rí bákan láàárọ̀ yìí, kò tiẹ̀ sí nǹkan kan lórí ẹ̀ rárá, àmọ́ ẹ máa gbìyànjú. Mo ní ìbéèrè kan sà. Nígbà tí àwọn ológun yìí tí wọ́n wà ní àǹfààní, orílẹ̀ yìí sì sórílẹ̀-èdè Nàìjíríà. Hello, hello.
Ẹ káàárọ̀ o.
Hello, hello.
Hello.
Àbà ojú òpó yìí rí bákan láàárọ̀, kì í sì ṣe orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà táwọn ológun yìí tí wọ́n wà láǹfààní láti lo àwọn ẹ̀rọ yìí, ṣé ẹ rò wípé òun náà ló ń paṣẹ wọn lára, àbí ṣó yẹ kí bóyá ká kúkú sọ pé kí wọ́n má lọ ojú ogun, àbí torí ọ̀nà tó yẹ kí ó mú kí kinní yìí ó rọrùn fún wọn òun láàlò yìí.
Kó jókòó lé. fún wọn, fúnṣẹ́
Kí lẹ rò pa á lè ṣe sí i lórílẹ̀‐èdè yìí báyìí tí yóò fi ṣeé ṣe? Mò ń bọ̀, ẹ jẹ́ á tún gbìyànjú ìpè yìí wò. Hello. Èyí náà ò ṣe orílẹ̀‐èdè Nàìjíríà, kì í ṣe orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ tẹ̀wájú, kí lẹ rò pa á lè ṣe sí i?
Ẹ̀bẹ̀ náà la máa bẹ̀. Wọ́n ní olórí tó jẹ, tí ìlú bá dáa, orúkọ rẹ̀ ò ní parẹ́. Olórí tó sì wá jẹ pẹ̀lú, tí ìlú túká, orúkọ rẹ̀ ò ní parẹ́ bákan náà. Kí àwọn olórí wa máa wò wípé ọjọ́ ọ̀la ń bọ̀, nítorí pé ọ̀la ni ó sọ̀rọ̀ ọ̀la. Kí wọ́n pàṣẹ lónìí nítorí pé wọ́n wà lórí ipò lónìí, kí orílẹ̀-èdè Nàìjíríà kó lè dára. Ọ̀pọ̀ ní àwọn ìbọn táwọn adigunjalè, àwọn agbésùmọ̀mí tó ń kó lọ́wọ́, tó jẹ́ pé àwọn ọlọ́pàá wa, àwọn sójà wa gan ò tiẹ̀ ní rárá. Mo ti dágọ̀ ọlọ́pàá ńgbà kan rí tán náà fẹ́ gbébọn jáde, táwọn sọ pé
Ẹ jẹ́ àgbẹ̀ ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ní pápápá, ẹ̀yin nìkan náà láǹfààní àti gbé.
Gbọ́, ẹ ṣeun, ẹ kú ètò.
Yes sir.
Sir.
Orúkọ yín àtẹni ibi tẹ́ ẹ ti ń pè.
Ọlọ́run ó gbàdúrà wa nílé àti láti kájú.
Láti Kanjí, ẹ tẹ̀wájú.
Ẹ rí gbogbo ohun tí ń ṣẹlẹ̀, ọ̀rọ̀ tí bàbá tó sọ̀rọ̀ ní sí mi sọ, òun náà látẹ̀lé. Ọlọ́run nìkan ló lè bá wa yanjú ohun tí ń ṣẹlẹ̀. Àwọn ológun tí wọ́n kàn ń kó pé kí wọ́n lè kojú àwọn èèyàn yìí, wọ́n kàn ń fẹ̀mí wọn ṣòfò lásán ni. Torí nǹkan tí wọ́n lè fi pàṣẹ wọn, tí wọ́n táwọn àtọ̀hún ló ọlágbára ju tí wọ́n lè fi pàṣẹ wọn lọ. Wọ́n kàn ń fẹ̀mí wọn ṣòfò ni. Ẹ wo iye àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ti kú dànù, ẹ wo iye àwọn tí wọ́n ti kú dànù. Ẹni tó bá tún lóun ó ṣiṣẹ́ iṣẹ́, àwọn náà wọ́n tún dìtẹ̀ mọ́, wọ́n tún wọ́n náà, wọ́n tún jábàálù rẹ̀ dálẹ̀. Ọlọ́run nìkan náà la lè rẹ̀ lérílẹ̀-èdè yìí o. Òun nìkan ló lè là wá.
Ẹ ṣeun.
Nínú ọ̀rọ̀ òṣàkóso.
Àmín. Ẹ ṣeun.
Wàláyé mo fi bá wa fẹ́ra Nàìjíríà àfi ká ṣe pọ̀ lọ́hùn. Ọlọ́run ṣe dúró sí wa.
Àmín o, àmín o, àmín o.
Àti Adépéjú Adégbìtẹ́.
Ẹ ṣeun.
Adúpẹ́, ẹ ṣeun.
Yes, sir.
Ẹ ṣeun.
Ẹ ṣeun sir.
Adúpẹ́. Ọ̀rọ̀ ni wọ́n tún sọ yìí, nígbà tí ò bá sí ohun tí a fi kojú àwọn Agbésùnmọ̀mí, wọ́n kàn máa pa àwọn sọ́jà wa lásán.
Àwọn agbésùnmọ̀mí. Àbí?
Ẹ wo bàbá wa, ẹ bá gbàmọ̀ràn ní ṣókí kẹ́ẹ̀dẹ̀ bá wa dágbére fáwọn aráalé.
Tó lẹ́ẹ̀kan sí, mo gba orílẹ̀-èdè Nàìjíríà nímọ̀ràn àti àwọn tó ń darí wa wípé kí wọ́n rántí ọ̀la, torí pé ọ̀la ni ó ròyìn ọ̀la o.
Tọ́, ẹ ṣeun Adépéjú.
Ẹ ṣeun.
Kí a máa dágbére.
Ẹ̀yin ará lé àníbi jù báyìí lọ lórí ètò yìí. Ẹ̀yin tí a láǹfààní láti gbé pé yín, ẹ jọ̀ọ́ ẹ má bínú, orí bó ṣe jẹ́ lónìí ni. Ẹ pàdé wa lọ́la láago 11 sí 12 lórí ètò yìí, ètò Ǹjẹ́ Ti Gbọ́. Àlejò wa, a dúpẹ́ pé ẹ wá sórí ètò wa. Alérò pé tá a bá tún pè yín lọ́jọ́ míì, ẹ ó tún bá wa pé lórí ètò yìí. Títí ọ̀la tá a pàdé, lèmi ọmọ yín, ọ̀rẹ́ yín, Adépéjú Adégbìtàn dágbére pé káfíńre àti ayọ̀ pàdé. Ẹ̀yáṣẹ́ o.
Ẹ Samuel Olúbáyọ̀ Ọlámídé, ojú ọmọ ìyẹlẹ́jà tó dolóògbé ń bọ̀rọ̀ olúdèrè ń jọ́sí MC tó gba skiyaski miskiyaski àgbàyaski, entertaining, refreshing and tantalizing. Aago 3 látún pàdé lórí ètò Ṣọwọ́nyá. Ẹ wo, yóò lágbára, yóò làkàkì lónìí. Àwọn tí mò ń gbé bọ̀ lónìí, ẹnìkan ní ha, ẹ wo, tòní lágbára àgọ́ láago 3 sáago 4, àwọn wà fún yín láyè láti bá wọn lágbára lọ́wọ́ bá bí Èdùmàrè. Ẹ sì tún láǹfààní láti jẹ̀bùn títí aago 3 tààjọ máa pàdé lórí ètò Ṣọwọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé. Eré àtayọ̀ láàfin pàdé.
Àmín, àmín.
Ó dàbọ̀.
Dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdá lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá,